بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن نبينا وحبيبنا ورسولنا وقدوتنا وأسوتنا وقرة أعيننا محمدا عبد الله ورسوله وصفيه من خلقه، صلى الله عليه وعلى آله وصحابته والتابعين وتابع التابعين ومن تبعهم بإحسان إلى يوم الدين وسلم تسليما كثيرا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله تعالى، وخير الهدي هدي محمد صلى الله عليه وآله وصحابته والتابعين وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعاذني الله وإياكم وأجارنا وجميع إخواننا المسلمين والمسلمات من النار. أما بعد، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. أفي أقف الله رب العالمين ọba dẹ́dà Allahu subhanahu wa ta'ala tó fún wa ní àǹfààní ní ọjọ́ títí òní yìí tó jẹ́ yawmul ahad, ọjọ́ Sunday, ọjọ́ kẹjọ Jumada al-Ula, hijra nabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, ọdún 1446, èyí tó dọ́gba pẹ̀lú ọjọ́ kẹwàá oṣù kọkànlá miladi ọdún 2024. Nígbàtí a fẹ́ sọ àwọn ọ̀rọ̀ nípa tí ń lọ l'Ógbómọ̀ṣọ́, tí ń lọ tẹ́lẹ̀ àti tí ń lọ lọ́wọ́ báyìí, nípa tí ń lọ ní Ògbómọ̀ṣọ́, bó ti ẹ̀wùlẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti pè ìpè Mufti Ògbómọ̀ṣọ́ pátápátá, Grand Mufti of Ògbómọ̀ṣọ́, ẹ dákẹ́, ẹ sọ̀rọ̀. Ṣùgbọ́n ipò tí Ọlọ́run ọba tó tò wá sí, tó gbé wá sí, ipò tá a gbọ́dọ̀ yẹpẹrẹ ni, ipò tó ṣe wípé ọ̀rọ̀ tá a bá sọ ń bẹ̀, ọ̀rọ̀ tó wà sensitive ni, a gbọ́dọ̀ farabalẹ̀ ká tó gbé ọ̀rọ̀ jáde. Èyí ló fà tá a fi dákẹ́ lọ táwọn wòran, kìí ṣe pé bóyá ń bẹ̀rù, kìí ṣe pé bóyá sùn lọ. Ọmọ wa rí i pé àkókò tó lónìí tó yẹ kémi náà kí n jáde ní lórúkọ pé èmi ni mufti àgbà fún gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè. Ní àkọ́kọ́ náà, àti gbogbo mùsùlùmí ìlú Ògbómọ̀ṣọ́ àti gbogbo àwọn ẹni tí ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ ó jẹ́ nǹkan bàbàrà lójú wọn, tó sọ pé gbogbo ohun tí ń lọ yìí wọ́n bàbàrà ẹ̀, Wọ́n fi sọ́kàn, wọ́n sì ń ṣe gbìyànjú lọ́lọ́kan ọ̀jọ̀kan. Kódà bó ṣe pa dùá nìkan lè yẹn ń ṣe fún ìlú Ògbómọ̀ṣọ́, ọ̀rọ̀ Ìsìláàmù nílùú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ọ̀dọ́wọ́ rẹ̀ Ọlọ́run. A dúpẹ́ fún gbogbo yín, a kí yín púpọ̀. Mo ẹ̀sẹ̀ ní láti ìrìn àjò ní lọ́sàn-án yìí, mo ní máa ṣe prógráàmù yìí láago 5. N tó sì fà náà ni n tó bí ni pé á rí bí ijọ́ 2 sí 3 àbí sí 4 nínú àwọn ọjọ́ wọ̀nyí, àwọn ìgbìmọ̀ láti Rabitatil A'immati wal Ulama fi biladi Yorùbá, wọ́n yàn àwọn kan, wọ́n yàn wọ́n wá sílùú Ògbómọ̀ṣọ́ láti wá gbọ́ gẹ́gẹ́ bí wọ́n ti ṣàlàyé ọ̀rọ̀ nípa gbogbo ohun tí ń lọ lágbọ̀n kínní, agbọ̀n kejì, agbọ̀n kẹta, láti wá lọ jíṣẹ́ fáwọn bàbá tí wọ́n jẹ́ àgbà nínú rọ́bìtọ̀ ọbẹ̀rẹ̀ látòrí pẹ́sidẹ́ǹtì Rabitatu al-A'immati wal-Ulama fi biladi Yorùbá, hafidhahumullahu jami'an. Àmọ́ lóore o, adúpẹ́ fún yín púpọ̀. Àmọ́ lóore, adúpẹ́ fún yín púpọ̀. Abẹ́lọ́n kó bá wa san yín lẹ́san lórí àníyàn yìí. Nítorí dá mi lójú ni pé àwọn aláníyàn rere pọ̀ nú ẹ̀. Nítorí dá mi lójú ni pé àwọn aláníyàn rere wọ́n pọ̀ nú àwọn ẹni tí wọ́n gbé àwọn èèyàn dìde, wọ́n sì wà nínú àwọn ẹni tí wọ́n wá. Abẹ́lọ́n ọba, àwọn ìtàníyàn wọn dá ní kọ́mọ ọba kọjọ kọjá kan kọ́mọ wa san wọ́n lẹ́san dáadáa, nítorí pé wọ́n gbìyànjú. Ìtọ́lá ọba sì ràn yín kò jù bá náà lọ, yóò ṣeéṣe kò ní ṣeéṣe, ọwọ́ Ọlọ́run ló wà. Àmọ́ sẹ́yìn sá ti gbìyànjú sí yín, Ọlọ́run ọba san yín lẹ́san rí lórí àníyàn rere tẹ́ ní. Gbogbo ẹni tẹ́niyàn rẹ̀ bá da nínú àwọn tí wọ́n rán wọn wá àti nínú àwọn ẹni tí wọ́n wá jíṣẹ́, kí Ọlọ́run ọba kọjọ kọ́dá kó san wọ́n lẹ́san rí. Èyí tó fi ń dáa jùlọ nínú ẹ̀san ní kọ́lọ́run bá mi san fún wọn. Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé, Ọlọ́run ọba má jẹ́ kí aṣ-ṣaitan kó lu ahọ́n mi sọ̀rọ̀ nírọ̀lẹ́ yìí, nítorí pé ọ̀rọ̀ ọ̀bọ̀ àti dákẹ́ tó, àti dákẹ́ tó, adákẹ́ wàláhì tagọ̀kọ́, adákẹ́ wàláhì ti bíbẹ̀rù kọ́. Ẹni bá tiẹ̀ wojú tèmi yẹ́wọ́n pé kò sí bẹ̀rù nú ẹ̀, kò sí bẹ̀rù nú ẹ̀ rí, kò lè kò sí ìbẹ̀rù òsì lè wọnú ẹ̀ láíláí. Ṣùgbọ́n a fẹ́ ṣàlàyé àlàyé ẹlẹ́kọ̀ọ́ tí ò ní fa wípé bọ́yà ń bú ẹnìkan bá ń dákọ̀ ẹnìkan. Àlàyé la fẹ́ sí. Mo fẹ́ ká kọ́kọ́ lọ mọ̀ l'Ógbómọ̀ṣọ́ tá a wà yìí, ìlú Ògbómọ̀ṣọ́ tí wọ́n fi lè sọ pé ọmọ Ògbómọ̀ṣọ́ léèyàn, àjúra wa lọ o, àjúra wa ní jíjẹ́mọ Ògbómọ̀ṣọ́ tí mo fẹ́ fàyọ̀ nù, àjúra wa lọ. Ọlọ́run náà gbà wọ̀ kan jù kan lọ. Àmọ́ pé ẹnìkan ń jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́, pé ẹnìkan wá ń jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ jùlọ, àjúra wa lọ o. Ògbómọ̀ṣọ́ tí wọ́n pé ọmọ Ògbómọ̀ṣọ́ lè bàbá rẹ̀, tọ́kù bàbá tó bíyàn ọmọ Ògbómọ̀ṣọ́ ni, ìyá rẹ̀ gan bá ọmọ jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́. Àjúra wa lọ l'Ógbómọ̀ṣọ́ ní pé ní jíjọ́ ọmọ Ògbómọ̀ṣọ́. Àwọn kan wá ní máa fọwọ́ lálẹ́ jù àwọn kan lọ pé ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ àwọn làwọn ń sọ̀rọ̀ ju anybody lọ. Gbogbo ẹni tó jọmọ Ògbómọ̀ṣọ́ àdọ́gba ní ìjọmọ Ògbómọ̀ṣọ́. Mo fẹ́ ká kọ́ lọ́mọ yẹn o. Ọ̀rọ̀ pé ọmọ Ògbómọ̀ṣọ́ àwa ń dúdó àwọn ìlú wa, àwọn fẹ́ bá àdàlú wa rú, àbí kìíní kan ẹ̀mọ́ ẹ̀wọ̀n kan ni wọ́n wò páwọn làwọn lẹ́nu jù, àwọn làwọn jógbómọ̀ṣọ́ jù. Kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀ o. Gbogbo wa tá a jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ adọ́gba ní ìjọmọ Ògbómọ̀ṣọ́. Lódodo, a ní first citizen ọmọ Ògbómọ̀ṣọ́, ẹni tọ́lọ́mọ wa fi ṣaṣíwájú tọ́jọba, a ní òní àkọ́kọ́ di first citizen ọmọ Ògbómọ̀ṣọ́. Àmọ́ ní ìjẹ́mọ Ògbómọ̀ṣọ́, ẹni kó jẹ́ nìkan lọ. Ká nínú ìsìn wọn bá ní ntẹ́ Ògbómọ̀ṣọ́ ní olóko Ògbómọ̀ṣọ́, ká pín ogún Ògbómọ̀ṣọ́ dọ́gba lápin. Tọ́lọ́mọ pa Ògbómọ̀ṣọ́ lórí pa àmọ́ pín ogún Ògbómọ̀ṣọ́, nítorí pé ìjẹ́mọ Ògbómọ̀ṣọ́ pé mo jẹ́mọ Ògbómọ̀ṣọ́, Àjọ jura wa lọ ní ìjẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́. No one is more Ògbómọ̀ṣọ́ than other person. Gbogbo wa àjọ dọ́gba ní ìjẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́. Kódà bó ṣe pé bàbá èèyàn nìkan lọ́jọ́ ọmọ Ògbómọ̀ṣọ́, ó tó tẹ̀ wá jẹ́ pé irú tèmi yìí àti bàbá tó bí mi àti ìyá tó bí mi, Ògbómọ̀ṣọ́ pọ́nbélé ni wọ́n. Bàbá ìyá ìyá bàbá mi, Ògbómọ̀ṣọ́ pọ́nbélé ni. Ìyá ìyá mi, bàbá ìyá mi, Ògbómọ̀ṣọ́ pọ́nbélé ni wọ́n. Máa wà ṣàlàyé kẹ́lẹ́ bá mọ̀, torí pé àwọn ìbéèrè kan ti wá pé ọmọ tátí ẹni wọ̀ láàyè kan káwọn náà máa gbọ́, láàyè kan l'Ógbómọ̀ṣọ́, láàyè kan tó sì ga ni káwọn náà máa gbọ́. Èmi ó kọ́ ti tèmi Muhyiddin. Bàbá tó bí mi, ó kọ́ bàbá tèmi jẹ́ Ibrahim. Bàbá tó bí bàbá mi ń jẹ́ Salahuddin. Bàbá tó bí bàbá bàbá mi ń jẹ́ Fatokun. Ilé wa ń jẹ́ ilé ìbágùn onífìtílà ní Bọ́sọ̀lá l'Ógbómọ̀ṣọ́. Ìyá tó bí bàbá bàbá mi ń jẹ́ Èjìdé, ọmọ ilé alùbàtà ni wọ́n l'Ógbómọ̀ṣọ́. Ìyá tó bí bàbá mi, ìyá tó bí bàbá mi ń jẹ́ Fíàwù ọmọ Sàlámì ní ilé àìbúwa ẹlẹ́sìn, ilé àìbúwa ẹlẹ́sìn lákàtà. Wọ́n ní bàbá yẹn tó wá jẹ́ bàbá ìyá bàbá mi, àwọn náà kọ́kọ́ gbọ́ ẹ̀sìn l'Ógbómọ̀ṣọ́. Wọ́n ní bọ́mọdé ọba bá tàn yóò bá àrọ́bá, àrọ́bá sì ní bàbá àtàn. Àwa jókòó tí wọn, àjókòó táwọn àgbà, torí pé lónìí ìtẹ́nì kan bá fi lè wọ́n pé bọ́ bí ọ sógbómọ̀ṣọ́ wà l'Ógbómọ̀ṣọ́, dàgbà sógbómọ̀ṣọ́, tí má ní wọ́n bí mi sí Jọ́ọ̀sì, mo dàgbà sí Jọ́ọ̀sì, mo gbé ní Jọ́ọ̀sì, òfin kankan jù mí lọ ní èdè Yorùbá o, kọ́ lọ́mà. Ògbómọ̀ṣọ́ kékeré kan ní tó dá wà ní Jọ́ọ̀sì, kọ́ wá béèrè. Àwọn tí wọ́n sì ń sọ̀rọ̀ náà, àjọ gbé Jọ́ọ̀sì náà ní ọ̀pọ̀lọpọ̀ wọn. Ìyá mi ọmọ Ògbómọ̀ṣọ́ ni pọ́nbélé. Orúkọ ìyá ti tèmi ń jẹ́ Síkírátù, ìyá tó bí mi. Kódà mo tó jókòó pẹ̀lú wọn nípa àtàn Ògbómọ̀ṣọ́ lónìí lẹ́nu bá mo dé. Ó kọ wọn jẹ́ Síkírá, ó kọ bàbá wọn ń jẹ́ Gbàdàmọ́sí Pópóọlá Àkàmú ní ilé Apàrà, ilé Apàrà Kìtì ní oríta mẹ́rin Ìlà Ọlọ́lá níjẹ̀rú. Bàbá tó bí ìyá mi, ilé wọn nù Apàrà, ọmọlé Apàrà ni wọ́n ní oríta mẹ́rin ní Ìlà Ọlọ́lá níjẹ̀rú. Ṣé ẹ wá rí ìyá tó bí ìyá mi, ibi tí mo fẹ́ lọ gan nu. Ìyá tó bí ìyá ti tèmi, màmá yẹn jẹ́ Sẹ̀lẹ́àtù, ọmọ Sẹ̀lẹ́àtù Oyèjọjú Àwẹ̀ní. Sẹ̀lẹ́àtù Oyèjọjú Àwẹ̀ní. Bàbá wọn ń jẹ́ Ọláyọdé. Ọláyọdé yẹn òun ló bí Ọlájídé tó jẹ́ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ rí. Ọlájídé tó jẹ́ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ rí tí wọ́n pa nígbà ogun ọ̀kẹ́ mẹ́fà, ó sọ ọ̀kẹ́ mẹ́fà, ọ̀kẹ́ méje, igbó Ọlájídé ọba tí wọ́n pa Ṣọ̀ún tí wọ́n parí, àbúrò lọ́jọ́ fún ìyá àyà mi, ọmọ bàbá kan náà. Wọ́n mọ̀ ìyá ìyá mi rí dáadáa. Wọ́n ní ilé tí wọ́n pa sábó tí wọ́n wá sóògùn sọ ikú wọn èjú 20 years lọ́ba ìtọ́ba tó bẹ́ẹ̀. Màmá sì ju 110 years lọ sí 20 years kan tó kú. Bàbá wọn ní jẹ́ Ọláyọdé tó bí Ọlájídé. Ọlájídé yìí ìjọba ọjẹ́ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, oníṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tí wọ́n pa. Àbúrò ìyá ìyá mi ni.
Ìyá ìyá mi ju ọba yẹn lọ. Ṣé wá rí bàbá wọn Ọláyọdé mi, ọmọ bàbá kan náà ni wọ́n pọ̀ lọ Ọláoyè tí ilé tọ́ba kan lónìí. Bàbá ìyá ìyá mi tí ń jẹ́ Ọláyọdé, ọmọ bàbá kan náà ni wọ́n pẹ̀lú Ọláoyè. Wọ́n tún ní àbúrò kan tí ń jẹ́ Ọdún Àrò, àwọn ni bàbá tó kú last tí wọ́n jọjọ́ mọ bàbá. Bàbá yẹn wọ́n ní kú wọn kì í tó 10 years gan ní ìsìn báyìí. Wọ́n dábàá gidi gan tó kú l'Ógbómọ̀ṣọ́. Wọ́n pè wọ́n ní Ọdún Àrò, tí wọ́n jọjọ́ mọ bàbá kan náà pẹ̀lú Ọláyọdé tó jẹ́ bàbá Ọlájídé tó jọba rí, tóun jẹ́ bàbá Ọláyọdé yùn, òun ni bàbá ìyá ìyá mi. Ọlájídé tó jọba tí wọ́n pa l'Ógbómọ̀ṣọ́ ń gbogbo ọ̀kẹ́ mẹ́fà, òun àbúrò ìyá ìyá mi lòun, ọmọ bàbá kan náà. Bàbá wa tó wá jẹ́ Ọláyọdé mi, ọmọ bàbá kan náà ni wọ́n pẹ̀lú Ọláoyè. Ọmọ bàbá wọn tó kú last tí ó sí àgbà nínú gbogbo ọmọ tọpọ, gbogbo àwọn tó dàgbà jù mẹ́nu, ọba tó kú last òun náà ni Ọdún Àrò. Bàbá yẹn ikú wọn èjú ọdún 10 lọ kì tó bẹ́ẹ̀. Àwọn tí wọ́n bá mọ tí mo sọ yìí, wọ́n mọ̀ jẹ́rìí, ṣùgbọ́n tí ọba máa kò lè mọ̀ nítorí kí n lọ ọbẹ̀ yẹn, torí báwọn kan wọ́n ń sọ̀rọ̀, wọ́n sì ń ránṣẹ́ sí wa, bóyá wọ́n jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ jù wá lọ. Nídìí ìyá àti bàbá ọmọ Ògbómọ̀ṣọ́ ní pọ́nbélé, nídìí ìyá ìyá, nídìí bàbá, nídìí ìyá bàbá, nídìí ìyá ìyá, ọmọ ọba nìyá ìyá mi. Àbúrò ìyá ìyá mi tó sì jẹ́ ọmọ bàbá kan náà jọba rí, àbúrò ìyá ìyá mi ọmọ bàbá kan náà ni wọ́n. Ọlájídé tí wọ́n pa l'Ógbómọ̀ṣọ́, ọba tí wọ́n pa, àbúrò ìyá ìyá mi ní ọmọ bàbá kan náà ni wọ́n. So ó ti clear báyìí, ẹnìkan jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ jẹ́ nìkan lọ, ọmọ Ògbómọ̀ṣọ́ kan náà ní gbogbo wa. Ìdí tọ́rọ̀ ìfi wá fi wáyé lónìí tí mo fi ní máa sọ̀rọ̀, òun náà ni wíwá tí àwọn ìgbìmọ̀ Rabitatul A'immati wal Ulama tí wọ́n rán àwọn aṣojú kan wá sÓgbómọ̀ṣọ́ láti wá gbọ́ gbogbo gbẹ́mi sí omi òtó tí ń ṣẹlẹ̀ ní agbègbè àwọn tí wọ́n ń pera wọn ní àìmà àti Rabita Àìmà tó Ògbómọ̀ṣọ́ àti agbègbè ti ààfin kábíyèsí àti agbègbè títí wá tọ̀dọ̀ ìmáàmù àgbà fún gbogbo ìlú Ògbómọ̀ṣọ́. A sì ti ṣàdúrà dáadáa fún wọn, ṣùgbọ́n dúrà wa òun náà ni pé Ọlọ́run àbíọ́ gbogbo ẹni tó láníyàn rere nínú wọn, nínú àwọn tí wọ́n wá àtàwọn tí wọ́n rán wá, gbogbo ẹni tó ní àníyàn rere tó pọ̀ dá olóṣùpá tó láníyàn rere bẹ́ẹ̀ nù wọn, ọlọ́ba wa san wọ́n lẹ́san olóore. Ẹni tẹ́ni rẹ̀ ọ̀dá, Ọlọ́run bá wa ṣàtúnṣe wọn, Ọlọ́run bá wa ṣàtúnṣe wọn, Ọlọ́run bá wa ṣàtúnṣe wọn. So ìpè tí wàá pọ̀ pé à mufti ẹ̀ sọ̀rọ̀ ni, ẹ̀yin ni mufti ìlú. Mufti ni mí kẹ́, al-mufti al-aam bil-jadara fún ìlú Ògbómọ̀ṣọ́ by merit, kẹsì pé wọ́n kàn fi mí joyè, mi ò joyè. Mo lọ fún mo sàwọn àdánwò. A sì kéwú, akéwú lójú àmì tí èèmọ̀ kéwú dé títẹnu kọ́, àsìkò ká sọ jáde ni ipò táwà àfìdí ẹ̀ Ẹni tó sì fi wá jẹ́pọ̀ ní ẹni tó tó fi yàn sípò ni. Tẹnitẹni ọ̀gá tiwa nù, ìmáàmù tiwa nù, gbogbo olùkọ́ tó respect ìmáàmù tiẹ̀ ni. Bára Ìbàdàn ṣe ń wò pé ìmáàmù wọn kò sí ìmáàmù tó ju tiwọn lọ. Bára Ọ̀fà ṣe pé ìmáàmù tàwọn kò sí ìmáàmù kankan tó jọjú tiwọn lọ. Bára Ìlọrin ṣe pé ìmáàmù àwọn kò sí ìmáàmù kankan tó ju tiwọn lọ. Èmi náà kò sí ìmáàmù kankan lẹ̀ Yorùbá tó ju ìmáàmù Ògbómọ̀ṣọ́ lọ lójú tèmi náà, torí tèmi bọ́lá fún mi nù, ọ̀gá tèmi nù. Wọ́n fi mi jẹ mufti lẹ́yìn ìdánwò pé o sì kájú ẹ̀. Làwọn èèyàn fẹ́ pé mufti ẹ̀ wí nǹkan kan, ẹ̀ sọ̀rọ̀. Kódà ẹnìkan sọ pé ẹ̀dá wàhálà yìí, ẹ̀dá dá ìmáàmù, ẹ fẹ́ kí wọ́n pa ni. Ṣùgbọ́n àìsọ̀rọ̀ mi tẹ́lẹ̀ kò sẹ́yìn bàbá wa ìmáàmù, nítorí pé ọ̀rọ̀ tí àwa bá fi lè sọ ní ipò táwa, torí pé ẹ má bínú o, ọ́fíìsì mufti ń sọ̀rọ̀, authority ń sọ̀rọ̀ lónìí, ẹ má bínú, gbogbo kọ́mẹ́ntì táwọn èèyàn bá ti pọ́n má bínú, authority ní sọ̀rọ̀ lónìí, ọ́fíìsì mufti, Grand Mufti of Ògbómọ̀ṣọ́ land lọ́fíìsì tí ń sọ̀rọ̀ lónìí, kì í ṣe Muhyiddin ní sọ̀rọ̀. Àwa rí i pé ọ̀tọ̀ ká jáde ká sọ̀rọ̀, ká yẹ nànà àwọn nǹkan kan. Àwọn ẹni tí wọ́n wá, gbogbo ń tó ṣẹlẹ̀ bá a sí ń bẹ̀, gbogbo ẹ̀ la rí live. Àwọn tó ṣẹlẹ̀ ní live, àwọn nǹkan mi tó ṣẹlẹ̀ ní off camera. Gbogbo táwa náà sì sọ nǹkan rí ní live láàrọ̀rọ̀ yẹn nànà àwọn nǹkan kọ̀ọ̀kan. Ètò àkọ́kọ́ rí nígbà tí wọ́n lọ sí, tí wọ́n pe àwọn aráàlú, tí wọ́n pè láràlú, tó sọ pé àwọn àìmà, àwọn tí wọ́n pera àwọn ẹgbẹ́ tó tó àìmà Ògbómọ̀ṣọ́, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n wà bẹ́ẹ̀. Ìjọba bàyẹ̀ ni pé àwọn mẹ́mbà míì náà ń bẹ ní tó pé àìmà ni wọ́n l'Ògbómọ̀ṣọ́, wọn ò sì pé àwọn, ó sì jẹ́ pé àwọn alátakò ìmáàmù nìkan ni wọ́n jókòó ń bẹ. Àwọn OMC, àwọn nàkóbíò tí wọ́n wà ń bẹ̀, tẹ́ àárọ̀ pé àwọn eléyìí wọ́n sojú ara wọn ni. OMC tí wọ́n wà pẹ̀lú ìmáàmù pọ̀, nàkóbíò tó wà pẹ̀lú ìmáàmù pọ̀, ọwọ́ àwọn kọ̀ọ̀kan tí wọ́n jẹ́ alátakò ìmáàmù nìkan, ó kù díẹ̀ káàtó. Bóyá àpalẹ̀ mọ́fọ́kùn ní ẹ̀ tó wọ́n ṣe yẹ, ó fòrò tí mo kà fún wọn nù, ó fòrò tí mo fáwọn àfáà nìyẹn. Ọwọ́ ajẹ́ pé gbogbo àwọn ẹni tí wọ́n wà ń bẹ̀, gbogbo wọn jẹ́ alátakò máàmù. Bóò láti wá, bóò tó ṣe wá jẹ́ pé gbogbo ẹni tó jẹ́ mẹ́mbà Rabitatul A'imma wal Ulama tìlú Ògbómọ̀ṣọ́, gbogbo wọn ni wọ́n tako ìmáàmù. Bó ṣe jẹ́ pé mi náà lè sọ pé gbogbo wọn ni wọ́n nífẹ̀ẹ́ ìmáàmù, kò yẹ kí wọ́n náà sọ pé gbogbo wọn ni wọ́n tako ìmáàmù. A ṣe pé gbogbo wọn, àtẹni tí wọ́n wá, ẹni tó sọ pé wọn wá máa ń torí tí ń ṣẹlẹ̀ yìí, ẹja pè lóru mẹ́nà níjọ́ ìjókòó, ó yẹ ká pé gbogbo wọn ni, ó yẹ ká wá gbogbo wọn kàn, ó yẹ ká nípa gbé lísìtì tí wọ́n ti ń lò bọ̀ àtàwọn àìmà àti òkùtọ̀ àti ọ̀lẹ́mà tí wọ́n jọ ń ṣe mítìn tẹ́lẹ̀ kí fìtínà ètò ṣẹlẹ̀. Àwọn àmà pé ọkọ̀ kí ló tẹ́lẹ̀ yóò sí ibi, kí ló tẹ́lẹ̀ yóò sí ibi, kí ló tẹ́lẹ̀ yóò sí ibi, ká ní gbogbo wọn la rí kó jọ. Kí ní yẹn ọba balance. Àmọ́ gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ ń bẹ̀, ó dàbẹ̀ ni pé ìjọ Rabitatul A'imma wal Ulama ti tilẹ̀ Ògbómọ̀ṣọ́, gbogbo wọn ni wọ́n fẹ́ imam. Ó sì lè jẹ́ pé ẹ̀fẹ́ máa lónìí. Ó sì lè jẹ́ pé ẹ̀fẹ́ máa lónìí. Ẹ sì ti fẹ́ níjọ́ tí wọ́n kọ́kọ́ fi wọ́n jẹ imam. Àwọn abjá kò ságbémájà, ìmáàmù wọn ọgbà tí wọn ọgbà ọgbọ́n tó gbé wá, wọ́n ṣe kíní kan, ọwọ́ àdìjà. Ìgbà tó wá dìjà, kí wá ní ti pé ìjọ lè parí àfikún ẹyọ. Ìjókòó yẹn, Mo wà sọ́rí àbí mi ò tiẹ̀ wà sọ́rí fún tí mo fẹ́ sọ, mi ò wà sọ́rí. Àwọn ẹni tí wọ́n yàn wá bẹ́ẹ̀ ṣe darí ìjókòó yẹn, ó kù díẹ̀ káàtó. Oníkálukú sọ ẹ̀dùn ọkàn rẹ̀, wàláhì bó ṣe yẹ kó rí nù. Àmẹ́nu yẹpẹrẹ tí wọ́n fi yẹpẹrẹ ìmáàmù wa, ẹ̀ sì dá wọn lẹ́kùn, ẹ̀ sì ń fetí gbọ́. Wàláhì máa ń gbọ́ nínú Facebook báyìí, ọkàn mi sì ń rú, torí pé ó yẹ kẹ́ ẹ dá wọn pé bó ṣe kóòtù lèyẹn bá fi lè wà, bó ṣe wọ́n dún adájọ́ lèyẹn bá fi lè wà, tí ẹ̀ bá ń rojọ́, wọ́n sì wọ́n sọ kí ẹ kọ́ respect ara rẹ̀ tí máa ń sọ̀rọ̀. Wọ́n wá ń dákọ̀ imam, wọ́n ń yanu, wọ́n ń pe imam lóko, wọ́n ń lo òun òun òun, wọ́n ń lò fún. Tí wọ́n fẹ́ sọ̀rọ̀ ẹlòmíì, wọ́n ní àwọn pẹ̀lú respect. Tí wọ́n fẹ́ sọ̀rọ̀ imam, wọ́n ń disrespect imam wa níwájú ẹ̀yìn tí wọ́n rán wa, tó jẹ́ pé imam wa yìí náà mẹ́mbà kan ni wọ́n lọ Rabitatul A'immati wal Ulama wal Khutaba wal Ulama tilẹ̀ Yorùbá. Ẹ̀yin ò lè gba kí wọ́n yẹpẹrẹ ìmáàmù ìlú tiyín ìṣẹ́jú tiyín. Gẹ́gẹ́ mo ṣe sọ lẹ́ẹ̀kan, ìmáàmù ìlú kan lójú àwọn ọmọ ìlú rẹ̀ òun ló tóbi jù. Tààrà ọ̀fà láti sọ pé ah, òun sàpẹ́lẹ̀ ìmáàmù òun, kò sí ìmáàmù kankan tó wọ́n pẹ́lẹ́ tó máàmù òun. Tààrà àrọ̀ yìí náà sọ pé ìmáàmù àwọn náà, gbogbo ìmáàmù ilẹ̀ Yorùbá o, ìmáàmù àwọn ni wọ́n pẹ́lẹ́ jù. Wọ́n láì kò sáìdá ń bẹ́. Èmi náà ọmọ Ògbómọ̀ṣọ́ pọ́nbélé, gbogbo ìmáàmù ilẹ̀ Yorùbá mo respect yìí o, àmọ́ mo respect ìmáàmù Ògbómọ̀ṣọ́ ju gbogbo ìmáàmù ilẹ̀ Yorùbá lọ, torí pé lù ti tèmi ni wọ́n ní tẹnitẹni. Ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́ lè fi gbọ́dọ̀ respect ju gbogbo ìmáàmù lọ nílẹ̀ Yorùbá, torí pé ọmọ Ògbómọ̀ṣọ́ ni mi, ẹnìkan kò sì lè blame mi. Ará Ìbàdàn gbọ́dọ̀ respect ìmáàmù ìlú Ìbàdàn ju gbogbo ìmáàmù ilẹ̀ Yorùbá mi lọ. Èmi náà sì gbọ́dọ̀ respect ìmáàmù Ògbómọ̀ṣọ́ ju gbogbo ìmáàmù lọ nílẹ̀ Yorùbá, torí pé ìmáàmù ìlú tèmi nù. Àìkéré àìkéré pọ̀ ẹni, àìkéré láyé ẹni, ìmáàmù wò kéré, ìmáàmù wò kéré, ìmáàmù tó lọ́yìn àbáwa nù, Ọlọ́run lọ́yìn ẹ̀wọ̀n adákẹ́ wọn fẹ́ mú yẹpẹrẹ ìmáàmù wa, ẹ̀ tún wá ń bẹ̀ wọ́n, ẹ̀ ń bẹ̀ wọ́n pé Ọlọ́run jọ parí, wọ́n tún wá ń dá padà fún yín pé píparí rẹ̀ rẹ̀ ni kí wọ́n yọ. Ẹ̀yin náà ti pápò sí ni wọ́n wà, wọ́n ti dájọ́ àwọn èyí tí wọ́n fẹ́ tú láti pé ń tẹ́ gbọ́dọ̀ dá lẹ́jọ́ nù. Ẹ gbọ́ o, báwọn yìí sọ pé kò lè parí àbí tí wọ́n bá wọn yọ imam, ẹ lọ mọ̀ fìtínà yìí lọ́dọ̀ mùsùlùmí Ògbómọ̀ṣọ́, ntí ó yanjú rẹ̀ nǹkan ọ̀kan ní o, rábìtà ilẹ̀ Yorùbá máa ń bá rí o, ẹ lọ mọ̀ kọ́ dá yín lójú, nǹkan ọ̀kan ní ó yanjú rẹ̀, òun náà ni pé kí wọ́n fi ìmáàmù Tọ́lá lẹ̀, kí wọ́n bá ìmáàmù wọn lọ, torí pé kábíyèsí àná Ṣọ̀ún àná Ajagungbadé, àwọn ni wọ́n fún ọlọ́pàá àṣẹ, àwọn ni wọ́n bá wọn wéra wà ní lẹ́yìn ìgbà tí Ògbómọ̀ṣọ́ Muslim Community tó tẹ́ wọn lọ́rùn pé bàbá yìí ni kó máa jẹ́ màmú àwọn, torí pé wọ́n ṣe interview, torí pé kábíyèsí fáyé lẹ́ pé ẹ lọ ṣe interview fún wọn, ẹni tó bá tẹ́ yín lọ́rùn ẹ mú wa. Ògbómọ̀ṣọ́ Muslim Community gbogbo ní gbangba ní fídíò rẹ̀ wà tí wọ́n ṣe interview fún màmú tá ẹni táwọn fẹ́ ní màmú ni wọ́n yẹ̀ wọ́n láàrin gbogbo àwọn tí wọ́n sì jọ ṣe interview, wọ́n sì mú ọ lọ. Kábíyèsí àná sì fọwọ́ sí i, tí kábíyèsí sì fi kúrò láyé, kọ́lọ̀ ọba kọ́ bá fọ̀rọ̀ kẹ́ bàbá yẹn. Ọlọ́ba àtọ̀rọ̀ fún bàbá Ṣọ̀ún àná, ọlọ́ba fọ̀rọ̀ kẹ́ wọn. Bàbá láwọn àṣeyọrí tó pọ̀, àmọ́ ìtọ́ dájú ní gbogbo àṣeyọrí tí wọ́n ní, òun náà ni Ìmáàmù Tọ́lá tó jẹ́ lójú ayé wọn, torí àṣeyọrí lórí ọ̀rọ̀ ẹ̀sìn lélẹ̀, àṣeyọrí dáadáa lórí ọ̀rọ̀ ẹ̀sìn sì ní ó dájú gbogbo àṣeyọrí yòókù lọ.
Torí náà, ẹ̀yin Rabitatul A'immati Ògbómọ̀ṣọ́, èyí tí wọ́n ń bẹ láàrin yín pẹ̀lú Ìmáàmù Talha Yunus Ayilara hafidhahullah, tó wọ́n bẹ̀yìn ní tí máa mú bá fi lè ṣe fún yín tó dájú pé tẹ̀sẹ̀ ni á bẹ̀yìn. Àmọ́rọ̀ pọ̀ ọmọ ẹlẹ́yẹ lẹ́nu jẹ́ sọ ọmọ ẹlẹ́yẹ lára tó àwọn gbọ́dọ̀ yọ eyín ọkàn yín, eyín ọkàn yín. Ẹ̀ lè máa sọ pé wọ́n yọ ìmáàmù tó pé máàmù sẹ́yìn, wọ́n wá yọ ìmáàmù for what? Àjọ máa ṣẹra wa lọ́lẹ́lẹ́ni, àjọ máa ṣẹra wa lọ́ní. Nítorí pé ẹ mọ̀ pé tí wọ́n bẹ̀ ẹ̀ ṣe sùúrù. Gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ sọ níjókòó yẹn, ó burú, mi ọ̀fẹ́ dákọ̀ ẹnì kankan, àtàwọn ọ̀rọ̀ tẹ́ pa, àwọn ọ̀rọ̀ tẹ́ pa pé máàmù, pé ìmáàmù ń pè yín lẹ́lẹ́bọ, ìjó ni ìmáàmù sọ pé yìnyín lẹ́lẹ́bọ. Ọ̀rọ̀ àm à ẹ̀ ń gbọ́ wá sí ìmáàmù ẹ ló gbóná. Sáwọ́ tá a sọ pé wáàzì tútù wọn ṣe yìí. Àwọn àyè sọ pé wáàzì tútù gan wọn ṣe. Àti ká nírú àwọn ẹni tí wọ́n bá parí Mẹ̀dínà bíi tiwa ìwọ́n yọ sí máàmù àti ẹ̀ ọkọ̀ lù ní. Torí náà ẹ lọ ṣe sùúrù. Àwọn adákọ̀ pé ẹnìkankan sọ nǹkankan, àní dákọ̀ ẹnìkankan, ṣùgbọ́n gbogbo ẹni tó bú máàmù níjókòó yẹ, gbogbo yín mara yín. Tá a bá tara lé ẹni lọ́pọ̀, a lè ríra lọ́wọ́n mọ́. Àwọn aráàlú ní wá jókòó, àwọn ń gbé ìmáàmù tí wọ́n gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, ẹ̀yin fi ìmáàmù tí yín ta yín wájú wọn. Ẹ̀rọ pé jà yóò lè parí ni, wàláhì yóò parí. Gbogbo ìtínà yìí yóò parí. Ẹni bá sì ní kò ní parí, òun ó parí, ìjọ sì parí lẹ́yìn rẹ̀. Tó bá fẹ́ kọ́ parí lójú ayé rẹ̀, ìbọ́lẹ̀ ó sì ní kọ́ parí lẹ́yìn ikú rẹ̀. Wàláhì thumma billah. Torí gbogbo alájọ lópin. Tọ́ba wa parí tán, ẹnu tẹ́ ti fi yẹ̀yẹ́ ẹ̀ máa mú yín wọlé fẹ́ fi sàpẹ́lẹ̀ rẹ̀, wọ́n jọ tẹ́ fi yẹ̀yẹ́ rẹ̀. Torí náà, ìmọ̀ràn mi fún Rabitatu al-A'immati wal-Ulama tí gbogbo ilẹ̀ Yorùbá, òun náà ni pé n ti ń bẹ láàrin imam àgbà tìlú Ògbómọ̀ṣọ́ àtàwọn tó ń pera wọn ní Rabita A'imma ní Ògbómọ̀ṣọ́, kò tiẹ̀ nìkan ṣe pẹ̀lú pé àkún yọ imam àbí wọn yọ imam. Kí wọ́n ṣe sùúrù fúnra wọn ni. Káwa tẹ pé ọ̀rọ̀ tí ẹ bá fi lè sọ̀rọ̀, tí ẹ bá sì fi lè fẹ́ dájọ́ àbọ̀ fẹ́ gbọ́ ẹjọ́, èyí máa tí ẹ bá ti ń rojọ́ tí ó kàn án, èyí wọ́n sọ pé èyí ọ̀kan èyí tó kàn gàgà tó kàn Rọ́bìtọ̀ ń pè wá lẹ́lẹ́bọ̀, fine. Ọ̀rọ̀ bí ìṣì wa ó ní òun dìsọ́ọ̀bù Rọ́bìtọ̀, gbogbo àwọn kan tó kàn Rọ́bìtọ̀ yẹn lọ́yẹ̀ ká sọ. Àmọ́ pé a kì í sọmọ ilé ayé lára ni, èyí ọ̀kan yẹn fi ilé ayé lára pẹ̀lú ilé yìí. Àtẹ́tọ́ pé àfi tó bá yanjú ọ̀rọ̀ pẹ̀lú ọmọ pẹ̀lú ilé ayé lára, ìgbàlẹ̀ lèmi mi ò lè kírun lẹ́yìn rẹ̀ mọ́. Ẹ sì mọ sọ àwọn òfin kan tẹ́ mọ̀ nípa ṣẹ̀rí Ọlọ́run. Ọlọ́run ọmọ ibi tí wọ́n ti gbé rí ẹni tí bíbí rẹ̀ bá rújú, mo fẹ́ kílẹ̀ kankan bí nípa ṣẹ̀rí Ọlọ́run. Níbo lẹ ti gbé ní lákọọ́lẹ̀ pé ẹni tí bíbí rẹ̀ bá rújú àní kírun lẹ́yìn rẹ̀? Pẹ̀lú pé kò tiẹ̀ sọ̀rọ̀ rúrújú bíbí kankan ti ìmáàmù, kì í ṣe tí wọ́n fẹ́, kì í pé báwọn sọ̀rọ̀ ìmáàmù níta ní sọ pé àní kírun lẹ́yìn rẹ̀ torí pé kọ̀tọ́nù Islam, ẹni tí bíbí rẹ̀ bá rújú, níbo lẹ ti gbé ní lákọọ́lẹ̀? Ìsọkúsọ ọ̀rọ̀ kò sí lákọọ́lẹ̀ níbi kankan. Tẹ bá sì ládìí kan àbí àyà kan nípa rẹ̀, mú jáde. Ìmáàmù pé ọmọ ilé ara ni, kò sí ọmọ ilé ara kọkàn yín rọ́bì tọ̀nà kọkàn yín pọ́blẹ́mù lè ayélujára lè léyìn. Ẹ̀yin sì sádájọ́ gbogbo tẹ́ pè mọ́ra yín pé wọ́n mọ́ bẹ́ẹ̀ bá wa ẹ wá ní ẹni kí màmú kọ́kọ́ step aside náà. Adájọ́ lẹ́yìn abẹ́yìn rẹ̀ fi mọ́mọ́ jẹ́. Àbọ́tọ́rìtì kan ní yín tẹ́lẹ̀ máa yọ ìmáàmù, tẹ́lẹ̀ máa fi mọ́mọ́ jẹ́. So ó yẹ kí ẹ máa dúró láàyè rẹ̀. Ẹni bá fi lè mọ̀ wọ́n ara rẹ̀, kéèyàn máa mọ̀ wọ́n ara rẹ̀ lọ́dàjù. So ibi tí mo bá ti yẹ pé yìí lẹ́lẹ́bọ tó ní a arábítà o tí Ògbómọ̀ṣọ́ gbogbo wọn ẹlẹ́bọ ni wọ́n, wàláhì ẹ mú jáde. Tẹ́ bá fi lè mú fídíò jáde àbí ọ́díò jáde, wàláhì Èmi náà wà nínú ẹni tí máa kún ìmáàmù láti bẹ̀yìn pé àṣìsọ ni, ẹ má bínú. Àtàwọn ẹlòmíràn náà tí wọ́n wà níjókòó, àtàwọn individual láì dákọ̀ ẹnì kankan, gbogbo ń tẹ́ ẹ sọ kọ̀pẹ́ yín lé o, ìlú yín lẹ yẹ̀yẹ́, ẹ sì yẹ̀yẹ́ ara yín ni. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń lo ọkọ̀ tẹ́ ń la ọkọ̀ mọ́ ìmáàmù wa ní lórí níwájú àwọn àjòjì nílùú wa, tí máa pè wọ́n lájòjì, wọ́n sọ ọmọ ìlú wa. Ẹ̀ wá ń yẹ̀yẹ́ síwájú ẹ̀sìn tiwa nílùú wa, ẹ̀ ń la ọkọ̀ mọ́ lórí, ẹ̀ ń yẹ̀yẹ́ wọn, ara yín lẹ yẹpẹrẹ. Torí pé táwọn náà bá padà lọ, ní táwọn náà lọ máa sọ, àwọn ẹni wọ̀nyí o, wọn ò wùwà ẹni tó lẹ́kọ̀ọ́ pẹ̀lú aṣíwájú wọn nú ẹ̀sìn. Wọn ò wùwà, mi ò fẹ́ sọ nídàkejì ni o, kọ́mọdé èbú. Wọn ò wùwà ẹni tó lẹ́kọ̀ọ́ sí aṣíwájú wọn nú ẹ̀sìn. Ní tí wọ́n máa rò pa yín nù bí wọ́n sọ jáde. Torí pé ṣe rí ọ̀rọ̀ aṣíwájú, ọlọ́ọ̀ni máa yàn. Mo sì bọ́ orí eléyìn àìfọ́jú orí, èmi mo ní, èmi mo dàgbà jù kí n kọ́ mi yàn. Lódodo ìmà la fi yàn síwájú nú ẹ̀sìn, ṣùgbọ́n àyè fi pẹ́bí ni mo ní mọ̀ jù wọ́n fi yàn. Alfadil walafadil walfadil walafdal, Ọlọ́run lè fún alfadil kọ́mọ já síwájú lórí alafdal, ṣùgbọ́n fadil lónà. Tọ́ àwọn rábítọ̀ dọ́dọ̀ bàbá wa kábíyèsí Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Bàbá wa kábíyèsí kí wọ́n jẹ́ kọ́rọ̀ ìkọ́ parí, torí pé nǹkan ẹyọ kan náà ni bàbá tó ń repeat. Kí wọ́n jẹ́ kọ́rọ̀ yìí parí. Kí wọ́n jẹ́ kọ́rọ̀ ìkọ́ tán, kí bàbá wa kí wọ́n já mi kúrò lórí ọ̀rọ̀ ìmáàmù ọlọ, ìmáàmù ọlọ, torí bí tí fìtínà wà gàgà nù. Lára kọ̀ọ̀kan náà, kíní ẹ̀ ti wọ́ wá láti ilẹ̀ níbi àìgbọ́ra ẹni yé pẹ̀lú bàbá wa imam àti bàbá wa kábíyèsí. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń lọ tí wọ́n ń bọ̀ yìí náà, àwọn náà wọ́n jẹ́ sábàbí àìgbọ́ra ẹni yé. Bí bàbá wa kábíyèsí wọ́n ṣe joyè ọba, bóyá máa mọ sọpọ́tì wọn sọpọ́tì, máa mọ̀ lè sọpọ́tì initially, torí pé mùsùlùmí dúró, ẹni tí èsè mùsùlùmí dúró, mùsùlùmí gbọ́dọ̀ sọpọ́tì. Àwa yìí gan, àwa yìí, èmi Mufti Ògbómọ̀ṣọ́, Mufti Ògbómọ̀ṣọ́, I was not in support. Wallahi thumma billah. Tí má fi lè síbẹ̀, mo ti di munafiki nù, munafiki gidi. Mùsùlùmí ń dupò, ẹni tí èsè mùsùlùmí ń dupò, kí wọ́n á gbè lẹ́yìn, kí wọ́n á ní wọ́n ń fẹ́ ẹni tí èsè mùsùlùmí. Mo di mùnàfíkì àdínní nù. Kájí àti wọ́n tó rú èmi tí mo ní kándídéètì méjì tí wọ́n mọ̀ wọ́n rí dáadáa, tá a jọ ṣe kékeré jọ́ọ̀sì, tí wọ́n mọ̀ wọ́n rí dáadáa, tí wọ́n mọ̀ mí rí. Honorable Kabiru Ọláoyè, àjọmọ́ra rí dáadáa, àjọṣe kékeré. Colonel Siraj Ọláoyè, àmọ́ra rí dáadáa, jọ́sìn wọn jọ bí a sí. Táwọn náà jẹ́ candidate, wallahi thumma billah, ọ̀kan náà méjèèjì ni mo fọkàn sí. Ilé sọpọ́tì ẹlòmíì, mùsùlùmí máa sọpọ́tì. Ṣùgbọ́n tó tọ́lọ̀ ń bá ti lẹ́ni tó wọlé ní ọ̀ràn yẹn ni ká ṣàdúà rere fún, torí pé àdúà rere tó fi lè mọ́ ẹ lórí, àǹfààní ìlú wa ni, àǹfààní tiwa náà ni. Ìjọ tó sọ pé ọba Ghandi ni gọ́vnọ̀ lọ́yàn, àwọn ni wọ́n wọlé, mọ́ wà lÓgbómọ̀ṣọ́ ń jọ, kò sí ń tẹ́wì, àdúrà náà láti. Ṣùgbọ́n ó wà kọjá mùsùlùmí, ṣùgbọ́n ó wù Ọlọ́run pàwọn ní kí wọ́n jọba. Anta turidu wa ana uridu wallahu yaf'alu ma yurid.
Ìwọ ń fẹ́, èmi ń fẹ́, Ọlọ́run sì ṣe ìtọ́lọ̀ máa ń fẹ́ nìkan ni ó sì. A sì tọrọ pé kọ́lọ̀ tọ́. Inna Allaha la yansuru hadha ad-din walau bi rajulin fajir. Ọlọ́run rẹ̀ sì yí lọ́wọ́ pẹ̀lú ẹni tí èsè mùsùlùmí gan. A ní bó ṣe wọ́n lọ́nu. Ọlọ́run jọ ọjọ́ oore fáwọn mùsùlùmí, jọ ọjọ́ oore fún gbogbo olú Ògbómọ̀ṣọ́, àṣàdúrà yìí. Ìyọ́n náà sì wá tí mọ́ọ̀mù náà, èyí tí wọ́n lọ yí padà pàdúrà tí máàmù ṣe, àwọn fi ń sọ̀sọ̀. Ìyọ́n wọn ṣe qul illahumma malikal, ìjọ tí ọ̀rọ̀ dọ́dọ̀ ọmọ tí wọ́n mú náà dáfin. Qul illahumma malikal mulki tu'til mulka man tasha wa tanzi'ul mulka mimman tasha wa tu'izzu man tasha wa tudhillu man tasha biyadikal khayr innaka ala kulli shay'in qadir. Bóyá àwọn ọba kábíyèsí túmọ̀ àyà yẹn, ìtumọ̀ àyà yẹn, ìmáàmù fi yin Ọlọ́run ọba ni. Àyà yẹn ẹ̀yìn ni fọ́lọ́run ọba tó wà nù rẹ̀ nípa ah Ọlọ́run ìwọ ló tó báyìí, malikal mulk, ọba gbogbo àwọn ọba, tu'til mulka man tasha. Ah ìwọ Ọlọ́run, inú àrà tọ́lọ́ máa dá òun náà ni pé a máa fún ìjọba ẹni tó bá wù ní máa fún kọjọba bó ṣe wù Ọlọ́run. Wa tanzi'ul mulka mimman tasha, ẹni tó bá sì wù Ọlọ́run ní ọjà gbà lọ́wọ́ rẹ̀ pé ọ̀jọba mọ́. Wa tu'izzu man tasha, ó sì máa fi àpẹẹrẹ bẹ́ẹ̀ tó bá fi lè wù Ọlọ́run. Wa tudhillu man tasha, ó sì máa yẹ pẹrẹ tó bá fi lè wù Ọlọ́run. Biyadikal khayr, gbogbo ń tọ́jú orí ọwọ́ rẹ̀ Ọlọ́run ló wà. Innaka ala kulli shay'in qadir, ìwọ ló ní agbára lórí gbogbo nǹkan. Ẹ dákun, sọ bí tá dùn àwọn àánú àyà yìí, kò sádùá kẹ́líbà kan nù àyà yìí. Ẹ̀yìn ní fọ́nà láti pilẹ̀ rẹ̀ ní parí rẹ̀ àfihàn lọ́nà. Torí náà bàbá wa kábíyèsí, ọ̀rọ̀ pé báyà máa mú ọmọ ilé ayé lára ní kọjọ́ ọmọ ilé ayé lára, eléyìí náà ṣe iṣu tó yẹ kẹ́ tẹ̀bàtì. Eléyìí náà ṣe iṣu bàbá. Ntẹ́ ẹ lè yanjú ni, ntẹ́ ẹ lè yanjú ni. Ah, só sì rọrùn bẹ́ẹ̀. Ibi tá yé lajú dé lónìí, ọ̀rọ̀ ọ̀rùn ipò táwọn èèyàn máa ń dù tó pẹ́pẹ́pẹ́ tó jẹ́ pé ẹsẹ̀ interview kìí ṣe jọ́ kan bá, kìí sọ̀sẹ̀ kan, kìí sọ̀sẹ̀ méjì, kìí sọ̀sẹ̀ mẹ́ta, kìí sọ̀sù kan bá, só sì rọrùn. Ó sì rọrùn kó jẹ́ pé ní tí èso ọmọ ìdílé kọ́ wá gbòòrò yìí. Ẹ tó ṣe interview, ẹ̀yin ìdílé jó lọ jóbọ̀ ǹjọ́ tí wọ́n fi máàmù jẹ ìmáàmù, gbogbo inú yín dùn, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣàdúrà pé ẹni wá fi lè dà láàmú kíníkan kíníkan ṣẹlẹ̀, ẹ̀yin náà ìwálẹ̀ tó ń dà láàmú. Bàbá yẹn kẹ́ ẹ dá wọn lákẹ́ ni, wọ́n yẹ kẹ́ ẹ gbà wọn láyè, wọ́n yẹ kẹ́ ẹ dá wọn lákẹ́ ni. Tí wọ́n bá tiẹ̀ wá kọ̀ tí wọ́n gbà bàbá, nítẹ̀yìn ọba sọ bàbá àti ọba sì dájú ni pé bàbá mi ló ṣiṣẹ́ ìkalẹ̀ mi ò ní bàjẹ́. Nígbà tí Ṣọ̀ún àná ti fi jẹ tó sì jẹ́ bàbá fún mi, n tó ṣe ní tú ò ní dàrú. Lẹ́yìn ìgbà tẹ́yìn náà bá pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ lórí oyè yìí, tẹ́ ẹ̀ bá sí ní ẹni bá fi lè jóyè lẹ́yìn tí yín náà, gbogbo ń tẹ́ ẹ bá ṣe ní ti dáadáa níṣẹ́, Ọlọ́run ọba ò ní jẹ́ kó náà kọ́ fẹsẹ̀ dànù. Àdúrà tẹ̀mí tọrọ fún yín nù bàbá. Iṣẹ́ tí Ṣọ̀ún àná Ajagungbadé tí wọ́n parí kalẹ̀ tó pé àṣeyọrí ńlá ni, tí ò sírú àṣeyọrí ẹ̀, kò sírú ẹ̀ l'Ógbómọ̀ṣọ́ nínú gbogbo àṣeyọrí tí wọ́n ṣe. Wọ́n sọ àwọn àṣeyọrí tó pọ̀ o, tó dá o, ṣùgbọ́n àṣeyọrí nínú ẹ̀sìn Islam ló fi ń dájú. Àṣeyọrí tó tóbi jù tí wọ́n ṣe ní Ìmáàmù Talha tí wọ́n yàn ní Ìmáàmù Yunus Talha Ayilara. Ọlọ́run ọba wà nílò yín sábàbí tí ó ba àṣeyọrí jẹ́ bàbá. Ọlọ́run ọba ò ní fi yín ba àṣeyọrí jẹ́. Ẹ̀yin náà wà láwọn àṣeyọrí tó pọ̀ tó pọ̀ tó pọ̀ tó dáa, tẹ́yìn náà sì pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ lórí èrè yìí. Tẹ́yìn náà bá sí mọ́tẹ́ bá lè bí àgbáre, ẹni tó ná ọba jọba lẹ́yìn yín, Ọlọ́run ọba kò ní jọ ba àwọn àṣeyọrí tí yín náà jẹ́. Eléyìí bẹ́ẹ̀. Àwọn ẹ̀sùn tí ẹ fi kan bàbá wa imam nílẹ̀ Yorùbá àbí lọ́dọ̀ àwa Yorùbá, tí nǹkan bá fi lè dàgbà tó ọmọdé papọ̀, ọmọdé náà ló jẹ̀bi. Bó tẹ̀lé pé kò rí bẹ́ẹ̀ náà ṣẹ̀rí àti wa, kò sì rí bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn èèbó. Kò sọ pé bàbá kábíyèsí ẹ̀yin ẹgbẹ́lú èèbó dáadáa.
Ṣùgbọ́n ní àṣà tàwa Yorùbá tí wọ́n ní ká lò bẹ́ẹ̀ pé kí ọmọdé kọ́ máa bẹ àgbà, ìmáàmù ti bẹ̀yìn, bàbá ìmáàmù ti bẹ̀yìn, wọ́n ti bẹ̀yìn gbangba, wọ́n ti bẹ̀yìn kọ̀rọ̀. Bàbá, ẹ má jẹ́ káwọn ẹni yìí kí wọ́n jẹ́ kí ayé rí yín lálàṣe jù, torí báwọn ẹni tí wọ́n ti ṣiṣẹ́ kí máàmù kọ́ bẹ̀yìn wọ́n pọ̀, àwọn ẹni tí wọ́n ti wá bẹ̀yìn pọ̀ gan. Irú àwọn ẹni wọ̀nyẹn wọ́n respect yín, wọ́n fi wá bẹ̀yìn. Èèyàn làwọn náà tí wọ́n bá rí i pé ẹ̀gbà ẹ̀gbà ẹ̀gbà, bàbá, àpọ́nlé yẹn tí ń bẹ lọ́kàn wọn sí yín yóò kú o. Bàbá, ẹ má bínú, ẹ ti kọ́rọ̀ yìí tán ní ti gbangba tí máàmù bẹ̀yìn àtẹ̀yìn àti máàmù nìbàdàn lọ́dọ̀ commissioner of police, ìmáàmù bẹ̀yìn taari fọ̀tò rẹ̀ tí máàmù kúnlẹ̀ bẹ̀yìn, bó ti ẹ̀jẹ̀ pàwọ̀ ìkúnlẹ̀ àkídà tí wà ìkúnlẹ̀, àwọn nǹkan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tá a fẹ́ sọ pé a fi tó yàtọ̀ pẹ̀lú ìmáàmù náà, gbogbo eléyìí náà pẹ̀lú ògbọ́n ọlọ́ọ̀bá yanjú rẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ àti gbogbo ilẹ̀ Yorùbá. Torí pé respect kò sínú kúnlẹ̀, respect náà kàn lọ́wọ́. Mo sì ń bọ̀ àrí pọ́ìntì yẹn. Akúnlẹ̀ àkúnlẹ̀ fọba, àkúnlẹ̀ kò kúnlẹ̀ fọba táwọn kan fi ń bá wa wí, gbogbo ẹ̀ ń bọ̀ wá bẹ́ẹ̀. Ìmáàmù bẹ̀yìn, wọ́n bẹ̀yìn lọ́dọ̀ commissioner of police. Ìmáàmù bẹ̀bẹ̀ lórí mímbẹ̀rí nígbà ìmọ̀ye. Ìmáàmù fẹ́ wádọ̀ yín, kò sọ́nà tí wọ́n fi wádọ̀ yín ni. Bàbá, ó fi Ọlọ́run bá bẹ̀yìn, ẹ pé ìbá ọmọ yín ni ìmáàmù Tọ́lá jẹ́, ẹ pè wọ́n kí wọ́n wá sáàfin, ẹ invite wọn lẹ́yìn kan àwọn kan. Mo fi Ọlọ́run bá búra, ìmáàmù ọbẹ̀ yìí. Wọ́n ní ẹ má bínú, bàbá wa máa sẹ̀yìn ni, ẹ ti jẹ́ bàbá fún wa, á máa sẹ̀yìn. Bí báwọn bá fi lè bẹ̀yìn lélẹ̀ ìtọ́lọ́ba ní ọ̀tá, ṣé wọ́n tún ní sẹ̀yìn ni? Ó ní àgbàlagbà tí obìnrin lọmọ rẹ̀ ń pọ̀, ọmọ yìí la jẹ́, á sì mọ̀ sẹ̀yìn. Tàbá sì ti sẹ̀yìn tá a ti mẹ̀sẹ̀ wa lẹ́sẹ̀, wọ́n ní tó lẹ́sẹ̀ bá ti mẹ̀sẹ̀ rẹ̀ lẹ́sẹ̀ kò ní pẹ́ lórí ìkúnlẹ̀ lọ́dọ̀ àwọn tí wọ́n ń kúnlẹ̀ nìyẹn. Ìmáàmù ti bẹ̀yìn, wọ́n bẹ̀yìn gbangba, wọ́n bẹ̀yìn kọ̀kọ̀. Tí wọ́n bá tẹ́ ẹ bá fi lè fún wọn láàyè kí wọ́n wá sáàfin, torí ẹ̀ fún wọn láàyè ni. Bàbá ẹ̀ kan sọ pé mo fún ìmáàmù láàyè, gbogbo ìgbà tí wọ́n bá fẹ́ wá sáàfin kí wọ́n wá sáàfin. Pẹ̀lú ògo Ọlọ́run, ìmáàmù wá sáàfin, àwa náà tẹ́lẹ̀ ìmáàmù wa, á wà bẹ̀yìn. Káníwèé tí wá sáàfin ni ìmáàmù wá sáàfin, tẹ́ ẹ bá fún wọn láàyè, torí pé ìmáàmù kan ni ọ̀lọ́ àfin, ẹ̀yin lẹni kọ́ mọ́ wá sáàfin mọ́, ẹ̀ sì gbé kọ́ọ̀lù máàmù. Àmọ́ tẹ́ ẹ bá fi lè dẹ́ tẹ́ fún ìmáàmù ní chance, bàbá ìmáàmù ó wá sáàfin, ìmáàmù ó wá bẹ̀yìn, torí pé àwa ò fẹ́ kí ayé rí yín lálàsẹ̀ jù. Mélòó mélòó àwọn àfa àwọn ti wá sílùú yìí láti wá bẹ̀yìn kábíyèsí. Èyí tí mo wà ń bẹ̀ tí pé gbogbo jókòó lóòótọ́ àwọn sínú ààfin, ṣùgbọ́n mẹ́ gbogbo tí wọ́n ṣe àjọṣe ní l'Ógbómọ̀ṣọ́, àwọn sheikh wa àgbà, Sheikh Imran Abdulmajid Eleha hafizahullahu ta'ala, àwọn àgbà tí wá ní ẹ̀ wọ́n sì ń bọ̀ wá bẹ́ẹ̀ náà, àwọn àgbà tí wá nù, àwọn àgbà tó wà nínú ahlu sunnati wal jama'a, á máa gbé wọn lárugẹ. Àwọn òsì ní sàbòsí, nítorí pé àwọn àgbà tá nílẹ̀ Yorùbá tí wọ́n jẹ́ Súfí, àbẹnu àtẹ́lù wọn, àti ìtumọ̀ sọ pé àwọn bàbá wa pẹ̀lú pé àwọn àbọ̀ Súfí ni wọ́n, ahlu sunnah làwa, ṣùgbọ́n yìí ọ̀gbà pọ̀ ẹ̀gbà yín, ẹ̀yin Súfí, ẹ̀gbà àwọn àgbà tiwa ahlu sunnah ìdákọ̀ wọn, ẹ̀ pè wọn láwọn àgbà wa, ẹ̀ pè wọn láwọn bàbá wa. Nínú àwọn àgbà ahlu sunnah wal jama'a tí wọ́n bẹ nílẹ̀ Yorùbá tí wọ́n wá tẹ́bi tó sì dá mi lójú pé mo wà ń bẹ̀. Sheikh wa Imran Eleha, wọ́n lé ìdí àwọn bàbá bàbá kan wá tó sì wá bẹ̀ ní kábíyèsí, tó sì pẹ́ ẹgbẹ́ jí wọ́n wá sọ́dọ̀ yìí. Wọ́n kábíyèsí ẹgbẹ̀bẹ̀, kábíyèsí ẹgbẹ̀bẹ̀, ẹgbẹ̀rẹ̀ kábíyèsí, kẹjọ ló gba rere pẹ̀lú imam, kẹjọ ló gba rere.
Ìlọsíwájú gidi ní Ògbómọ̀ṣọ́ pẹ̀lú tẹ́yìn náà ní lánìyàn bẹ̀rẹ̀ sí sọ àwọn àjẹ́ndà yín kẹwàá nírú mọ́mù yín lẹ́pẹ̀ tí mọ́mù Tọ́lá jọ wà pẹ̀lú yín, ẹ rí fẹ́ aráàlú nífẹ̀ẹ́ ìmáàmù Tọ́lá. Àwọn aráàlú wọ́n nífẹ̀ẹ́ ìmáàmù Tọ́lá. Bàbá yìí náà rí, ẹ̀yin náà rí sí ìmáàmù Tọ́lá bí wọ́n bá fi lé ń bọ̀ gbogbo rẹ̀ sí máa rọ̀. Ẹ̀yin náà rí níjọ́ tí wọ́n dé láti hajj, gbogbo ẹni tó fi lè ní ìgbàgbọ́ tó ní ìmánì nínú ọkàn rẹ̀ yóò bomi lójú pé ṣé ìfẹ́ náà ló tó báyìí, ìfẹ́ tí ò ṣe é fowó rà. Bàbá, ẹ fà wọ́n mọ́ra, tẹ́ bá fi lè fa Ìmáàmù Tọ́lá mọ́ra, wàláhì bàbá, mo fi ọlọ́ọ̀bá búra fún yín. Kábíyèsí, tẹ́ bá fi lè fa Ìmáàmù Tọ́lá, tẹ́ bá fi lè fà wọ́n mọ́ra, wàláhì àti darí Ògbómọ̀ṣọ́ àti ṣèjọba Ògbómọ̀ṣọ́ yóò rọrùn fún yín, torí pé gbogbo ọmọ ìlú ọmọ gbọ́rọ̀ sí yín lẹ́nu ni. Èyí tó jọ pé bóyá ẹ̀rí báwọn ọmọ ìlú, èyí tó sọ báwọn ọmọ ìlú sọ báwọn ọgbà kankan, àbí tọ́rọ̀ yín bá fi lè wá bóyá àwọn kan mọ́ sọ pé àgbà àgbà, àìtí ìfa Ìmáàmù Tọ́lá mara ni. Tẹ́ bá fi lè fa Ìmáàmù Tọ́lá, tẹ́ fà wọ́n mọ́ra, wallahi àwọn ẹni tí wọ́n ní ọmọ fà wọ́n mọ́ra gbọ́mọ tí wọ́n wí, àwọn gbọ́mọ pé tí ó jẹ́ kó Ògbómọ̀ṣọ́ kọ́ rọrùn fún yín láti darí Ògbómọ̀ṣọ́ tòní tá a wà yìí o, Ògbómọ̀ṣọ́ tòní tá a wà lónìí bọ́lá ṣe tó o, ẹni tó lólólùfẹ́ jù l'Ógbómọ̀ṣọ́ tá a wà lónìí, àwọn náà ni ìmáàmù àgbà fún gbogbo ìlú Ògbómọ̀ṣọ́. Ẹni bá wá èmi ní ìsinmi, èmi tí wọ́n gbọ́n ibi táwọn ẹ̀yẹ nífẹ̀ẹ́ ibi ọba tó sí. Tẹ́mi náà bá pọ̀ tó ṣe ṣéwù ṣéwù ẹ̀bú tí wá ṣéwù ẹ̀ ìfẹ́ ìmáàmù Tọ́lá lọ́rọ̀ ní bọ́lá ṣe tónú. Tínú bá ń bí ọ, mọ́jẹ̀ kí inú bí ọ, ìwọ náà lọ tó láì tó bá kàn, ìjọ tó bá fi lè kàn ọ́ pa yóò ṣe nífẹ̀ẹ́ tiẹ̀ náà nù. Àmọ́ lónìí o l'Ógbómọ̀ṣọ́, àfẹ́tọ́ lẹ́ sàbòsí, wallahi ó kílẹ̀ tí ó rújú, ó kílẹ̀ tí ó rújú, kò sí ẹnì kankan l'Ógbómọ̀ṣọ́ tí wọ́n mọ̀ bọ̀ lónìí tí lè ọmọ ọ̀rọ̀ bí Ìmáàmù Tọ́lá. Ìlàfi ní bàbá wa kábíyèsí, ẹ fà wọ́n mọ́ra, ẹ fà wọ́n mọ́ra, ẹ foríjì wọn, ẹ mú wọn lọ́mọ yín, wọ́n máa sẹ̀yìn náà ni ẹ ti máa foríjì wọn ni, wọ́n máa sẹ̀yìn nígbà wọn ò ní sẹ̀yìn mọ́, kò lè ṣẹlẹ̀, ọmọ máa ṣe bàbá náà ni, torí àní máa sọ pé bàbá mi sẹ̀mí, ọmọ ìsọbẹ́ nílẹ̀ Yorùbá. Àmọ́ bàbá ọmọ sọ wọ́n bàkà ọmọ mi sẹ́ ọmọ ìsẹ́ mi ọ̀sẹ̀ bàbá rẹ̀. Ìgbà tó wọ́n ti tó pé ẹ̀yin lẹ́wà nípò bàbá, Ìmáàmù Tọ́lá ó sì máa sẹ̀yìn ni, wọ́n sì ẹ̀ sì máa ṣàforíjì. Tẹ́ bá fa Ìmáàmù Tọ́lá mára, tẹ́ ṣàforíjì fún Ìmáàmù Tọ́lá, ah bàbá, wàláhì ká níbi irú ọ̀la ní ìṣẹ́ pé ẹ kéde l'Ógbómọ̀ṣọ́ pé ah gbogbo tí ń bẹ láàrin èmi àti Ìmáàmù Tọ́lá ó ti parí, mo ti forí jì í. Kẹ́yìn àti Ìmáàmù Tọ́lá wá jọ wá wọ ọkọ̀ kan náà, open roof kan náà, kẹjọ wá dúró, kẹwàá kiri Ògbómọ̀ṣọ́. Wàláhì bàbá, gbogbo Ògbómọ̀ṣọ́ wọn nífẹ̀ẹ́ yín ni, wàláhì thumma billah. Ọlọ́run ní bá dáadáa yín jẹ́ o, gbogbo dáadáa yín táyé Ọlọ́run ní bàjẹ́ o, gbogbo tẹ́ dáwọ́ lé bàbá Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ o. Bàbá kábíyèsí Orúmọgẹ́gẹ́, ẹ foríjì máa káyé má mú yín lálàsẹ jù, ẹ foríjì bàbá wa imam, káyé má rí yín lálàsẹ jù. Ọlọ́run bàbá sí dáadáa fún yín. Ilé ayé lára, ilé ayé lára, Ọlọ́run ní dalẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa rú o. Nílẹ̀ Haúsá lónìí yìí, àwọn èsì àjòjì inú ilé ayé lára. Kódà prógráàmù tí màá ń ṣe lọ́wọ́ yìí, ẹni tó bá mi tó spíkà, electrician mi tó ṣe gbogbo tó gbogbo ẹ̀ yìí, ọmọ ọmọ bàbá wa Abdulwahab tí wọ́n jẹ́ ọmọ bàbá wa Mahmood Osman Ayilara ni. Torí èmi láti Jọ́ọ̀sì wá sí Sàmúnákà tí wọ́n ń gbé lọ́wọ́lọ́wọ́ yìí, ọwọ́ ilé Ayílára mo dé sí nílùú náà.
Gbogbo property mi tí mo rà nílùú náà, tí èyí ṣe díẹ̀ o, property tí mo ní bẹ̀ kì í ṣe díẹ̀ o. Mo ní nursery school, mo ní primary school, mo ní secondary school, mo ní diploma, mo ní NCE, mo ní JAMB center. Gbogbo lẹ́tà lò tá fi ṣe gbogbo nǹkan yìí, bàbá mi Alhaj Abdulkadir Abdulwahab Mahmood Uthman Ayilara, àwọn ni wọ́n bá mi ra gbogbo ẹ̀, àwọn ni wọ́n bá mi ra gbogbo ẹ̀. Ọwọ́ wọn mo sì wà. Gbogbo ọmọ ilé Ayilara tí wọ́n bá sì ṣègbéyàwó àti tí wọ́n fi lọ́kọ, èmi ni bàbá máa jẹ́ kí n sá síwájú ń bẹ ní Sàmánàkà yìí. Ọmọ ilé Ayilara ní Sàmánàkà yìí, inú ilé mi inú ilé wọn ni, inú ilé wọn inú ilé mi ni. Iná wọn sọ pé ọmọ tó wá bá mi tó gbogbo ohun tí mo tò yìí, tí wọ́n bá mi tò kalẹ̀ tí mo fi bẹ̀rẹ̀ prógrámù yìí, ọmọ ọmọ bàbá Abdul Wahab lẹ́nu yẹn, ọmọ ọmọ ilé Ayilara ni. Òun ọmọ ọmọ lọ́jọ́ fún bàbá Abdul Wahab tí wọ́n jẹ́ ọmọ bàbá Mahmood tí wọ́n ṣe ìmáàmù rí, ìmáàmù àkọ́kọ́ ilé Ayilara l'Ógbómọ̀ṣọ́. Ọmọ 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 àwọn ni lọ́ba mi tó gbogbo tí wọ́n fi ń ṣe gbogbo prógrámù yìí. Ẹ gbà fọ́lọ́hun kẹ́sìn mi. Ẹni tó gbogbo ilé yín jáde ní ìmáàmù Talha. Gbogbo ìtẹ́ ìwé yìí pé kẹ́ sọmọ ẹlẹ́yìn jẹ́ bàbá bò sí ni, ẹni pé kò rí bẹ́ẹ̀. Tí ẹ bá sọ pé rí bẹ́ẹ̀ gan, àbùkù lẹ́bí kara yín. Ẹ̀sùn lọ ní gbogbo yín sọ̀rọ̀ ni tó fi di pé wọ́n ṣe interview, wọ́n bí ilé rẹ̀ sọmọ inú ilé gbogbo wọn, ẹlọ́mọ inú ilé gbogbo wọn, ibo lẹ́wà. Ọ̀rọ̀ yìí kò ẹ ṣe sùúrù. Ìtura ń bẹ láàrin yín ni ẹ yanjú. Ẹ lọ ṣe sùúrù fúnra yín. Gbogbo èébú táwọn kan bú níbi ìjókòó àtàwọn òkèlè ọ̀rọ̀ tí wọ́n ń sọ níbi ìjókòó tí àwọn agbìmọ̀ tí wọ́n rán wá láti Rábítà kò pín yín lè. Tá a bá tara alẹ́ ẹni lọ́pọ̀, á lè ríra láwọn ọmọ. Gbogbo tó ń sọ yìí, tó bá jẹ́ pẹ́sẹ́ tọ́lọ̀ ti parí ni, ó sì dára lójú pẹ́sẹ́ tọ́lọ̀ ti parí ni, wàláhì ẹ̀kẹ́ máa jan pátá ni. Imam Talha wọ́n ló gbà wọn, ìgbà wọn ò sì ní kúrú. Ẹ gbà pé iyì ilé yín, ògo ilé yín ni Imam Talha. Ẹ má fẹnu ara yín bà ògo ilé yín jẹ́, ẹ sì lè rí bàjẹ́. Ẹni tí ń jẹ́ Ayílára, Ayílára níbi tí wọ́n wà tipẹ́tipẹ́, tí wọ́n sì jọmọ Ògbómọ̀ṣọ́ Ayílára. Nígbà wọn wá dógbómọ̀ṣọ́ lẹ́yìn sọ pé òun sọmọ Ayílára mọ́. Ẹ ṣe sọ síwájú wọ́n tó ṣe interview. Ẹ sì máa dúpẹ́ fọ́lọ̀ lódodo ilé yín náà ní ọjà ìmáàmù bí Ìmáàmù Talha ọba fi lè wá láti ibi tí wọ́n wà. Àmọ́ àwọn ẹni tẹ́ present tí ẹ bá ṣe irú Ìmáàmù Talha, wallahi wọn lè mú ọkọ̀ lé yín l'Ógbómọ̀ṣọ́. Mo fi Ọlọ́run bá búra, ìmáàmù tí ń jẹ before Ìmáàmù Talha, ta ló mú ọkọ̀ lé kan láàrin Ògbómọ̀ṣọ́ náà ni àbí láàrin mọ́sálásí náà tẹ pé ilé kan ní jẹ ìmáàmù lọ́wọ́, ilé kan ní jẹ. Àmọ́ tí gbogbo ẹ̀ tí tó kilẹ̀ tó kilẹ̀ ń gbogbo àgbáńlá ayé, àfi tẹ̀yìn Ayílára ni o. Láti gba wọn tí ń jẹ ìmáàmù l'Ógbómọ̀ṣọ́, ó kọ ìdílé kan kò kilẹ̀ báyìí rí ní gbogbo àgbáńlá ayé. Táwa lọ́lọ́wọ́n bá lóun sábàbí, ẹni tọ́lọ́wọ́n bá wá lóun sábàbí lẹ́yìn sọ pé èèyàn ọ̀fẹ́. Ẹ dúpẹ́ fọ́lọ́run, ẹ dúpẹ́ fọ́lọ́run. Ẹ̀yin ó yẹ kẹ́ ẹ máa dúpẹ́ fọ́lọ́run ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹni tó lórí ni ò ní fìlà. Ẹ má jẹ́ kọ́rọ̀ tí ń rí bẹ́ẹ̀. Kò sẹ́ni tó rí pìrìsẹ́ǹtì nínú àwọn gbogbo ẹni tó pìrìsẹ́ǹtì tí ó gbogbo lẹ́yìn dìde bá wọn lọ́ọ̀rì, kò sí nínú wọn. Gbogbo ẹni mo fi sọ, kò sí nínú wọn. Ẹnì kan tó lọ lòlò náà nì tó gbólé ni ó fi ga. Ọlọ́run sì ti lò ó, Ọlọ́run sì ní paná ògo náà. Torí náà ẹ lọ sinmi o, ẹ gbà fọ́lọ́, ẹ gbà fọ́lọ́, ẹ gbà kádàrà tọ́lọ́ ọba kádàrà, kẹ́ ẹ sì wà mọ́ Ìmáàmù Talha, kẹ́ ẹ ṣàtúnṣe, kẹ́ ẹ tọrọ àforíjì láàrin ara yín. Kí tí Ìmáàmù Talha náà bá fi sẹ́yìn, kó ṣàtúnṣe, kó ṣàtúnṣe.
Kọ́lọ̀ bá kọjọ kọ́dákùn kọ́sànù wa. Wọ́n padà sọ́dọ̀ bàbá wa imam, al-imam wa al-akbar, imam àgbà, grand chief imam of Ògbómọ̀ṣọ́ land, al-sheikh al-doctor Yunus ibn Talha Olúṣínà Ayilara the second, hafizakallahu wa ra'ak. Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín. Ọlọ́run bá yàn yín ní imam. Ọlọ́run bá ṣe yín lọ́gàá wa. Ọlọ́run bá lọ́yàn bẹ́ẹ̀ làwa fi gbà fún yín. Èmi yìí mo gbà fún yín tán, mo gbà fún yín tán. Mo Ọlọ́run bá gbàdúrà tiwa náà, Ọlọ́run bá gbàdúrà mi. Mo kẹ́kọ̀ọ́, mo kẹ́kọ̀ọ́ ẹ̀mẹ́jì, mo ka dìgírì, mo sì kẹ́kọ̀ọ́ ní Madina Nabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam láti dìgírì àkọ́kọ́, masters, PhD, almost 15 years, 15 years ní Madina Nabi Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Mo sì tó jẹ́ à, oh God, ọjọ́ tó yẹ ká sọ̀rọ̀ ni. Alhamdulillah, tí wọ́n bá lẹ́yìn kẹ́kọ̀ọ́ débi kọ́ gba PhD, mo sì tó kẹ́kọ̀ọ́, gbogbo ẹnu mo fi ń sọ ọ̀rọ̀ ayé ká sọ ní láwà, torí pé àwọn tí wọ́n ń sọ sọkúsọ lórí Mufti Ògbómọ̀ṣọ́ àtàwọn messages ten cent, mo sọ wípé biljadara ni mo fi jẹ́ mufti by merit. Kó mo sọ pé ọ́fíìsì mufti ní sọ̀rọ̀ lónìí, kì í ṣe Muhyiddin. Ọ́fíìsì mufti gangan ní sọ̀rọ̀ lónìí, kì í ṣe Muhyiddin. Mufti àgbà fún gbogbo olú Ògbómọ̀ṣọ́, tí ìmáàmù àgbà tí gbogbo olú Ògbómọ̀ṣọ́ fi mí jẹ. Wàláhì, mo kẹ́kọ̀ọ́, alhamdulillah. Ntẹ́yẹ sí ma expect nínú máàkì tí ò sí máàkì tí ń bẹ wájú rẹ̀ má inú mo gbà jáde gbogbo dìgírì mẹ́tẹ̀ẹ̀ta. Èmi tọ́lọ̀ ọba sì ní kí wọ́n yàn mí as lecturer tí mo lecture ní Jamia Madina, Jamia Aljamiatul Islamiyya. Àwọn ọmọ Nàìjíríà tí wọ́n kẹ́kọ̀ọ́ ní 2009, 2010, 2011, 2012, 2013, ní 2014, dé pẹ́rẹ́ 2015, tí wọ́n kẹ́kọ̀ọ́ ní kulliyat sharia àbí kulliyat hadith àbí kulliyat da'wa, wọ́n mọ̀ mí. Wọ́n kọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn ní class. Ẹlòmíì tí mélòó mélòó wọn ti di doctor lónìí. Mo kọ́ wọn level 1, level 2, level 3, level 4. Mélòó mélòó wọn ti di doctor lónìí. So ẹ̀yin súfìlẹ̀ gbà wá láfà, àwa gbà yín láfà, bẹ̀tẹ̀ gbà wá alùsùn náà, ẹ̀ kà wá sí nǹkankan, ẹ̀ kà wá sí nǹkankan. Ibi tí mo wá lọ ní pé bá a ṣe kẹ́kọ̀ọ́ ìtò náà, alhamdulillah, akẹ́kọ̀ọ́ níbi tí a ń kẹ́kọ̀ọ́ dé. Ìjẹ́ mufti tí wọ́n fi mí jẹ, èmi ẹ ṣe local champion. Ọmọ tó ti branch nìyẹn o, mo tó ti branch, ìṣe local champion, international champion làwà. Mo kẹ́kọ̀ọ́ nílùú Madina Nabi Muhammad, mo sì tún já ọdún ní Multaqa Ahli Tafsir ti gbogbo alẹ́ gbogbo àgbáláyé. Wọ́n jẹ́ mẹ́mbà Multaqa Ahli Tafsir. Àwọn tá a jọ kẹ́kọ̀ọ́ Madina wọ́n mọ̀. Láti Riyadh wọ́n ti wá sí Madina ni wọ́n ti fún mi membership tí mo jẹ́ inú àwọn aṣíwájú nípa tafsiri lágbàláyé. Mo sì jẹ́ ọdún Majlis Ahli al-Qur'an àti ti àgbáláyé ní Nàìjíríà wà yìí náà. Mo sì tún jẹ́ ọ̀kan nínú àwọn kùdọ́ọ̀tù musabaqa Nàìjíríà. Àwọn arúgbó Ògbómọ̀ṣọ́ nìkan, àwọn ń jà sí ipò kan l'Ógbómọ̀ṣọ́, local champion. Èmi ṣe local champion, Ọlọ́run sì gbàdúrà mi, alhamdulillah. Anílé ẹ̀kọ́ káàkiri káàkiri káàkiri, àwọn ilé ẹ̀kọ́ ńláńlá, ó tó wa, ó tó wa jókòó tì. Ṣùgbọ́n ọ̀rọ̀ lúwa lélẹ́yìí, gẹ́gẹ́ bí wọ́n sọ, ẹnìkan ọjọ́ máa lú jọ nìkan lọ, gbogbo ọlọ́mọ lú tẹ́nìkan fi àwọn sọ pé bẹ́ẹ̀ àkókò fún wa lù, àbí wọ́n ipò wa, àbí wọ́n wá sílùú bí wọ́n wò wá, wọ́n fojú àjòjì wò wá. Àwa ń lò ó lù, wọ́n wò wá ní àjòjì, wọ́n wò wá ní àlejò. Àtò wá wá lu bàbá wa, ẹ tó wá máa fojú àlejò wò wá. Kálá wallah. Bá a ṣe wá tó yìí náà, níwọ̀n bá bọ́lọ̀ ṣe dá wa, àti ipò tó gbé wa sí, àti irú ẹ̀kọ́ tá a kọ́, àti irú nǹkan ayé tọ́lọ́run bá jogún fún wa, gbogbo ẹ̀ la gbé jùlẹ̀, la gbà pé ìmáàmù Sheikh Dr. Yunus Talha Olúṣínà Ayílára, ọ̀gá wa lọ́lọ́run fi wọ́n sí. A gbé ọjọ́ orí wa kalẹ̀, àwòrán pé akẹ́kọ̀ọ́ dé ipò kan, a gbà pé ẹni tọ́lọ́run fi sọ̀gá fún wa ni, torí ẹni tó gba súnà láàyè ni, ẹni tí sì gbìyànjú nínú súnà ni, àwa gbà lọ́gà. Ìtàwọn kan ọ̀gbànú táwọn ń yìn wọn lónìí, gbàtọ́ pé ọ̀tẹ́jọ dà yín pọ̀, ẹ wá sọ pé alùsùnà kẹlẹ́ mà l'Ógbómọ̀ṣọ́ tí ẹ dá sí ọ̀rọ̀ gbogbo tí ń ṣẹlẹ̀ yìí. Ibi tó ti gbé kẹ́kọ̀ọ́ ni mo ti gbé kẹ́kọ̀ọ́, iye ìgbà tó lò ń bẹ̀ mo lò ń bẹ̀. Àwa sì tó láwọn àǹfààní mi tó wọn ò ní, bóun náà ṣe láwọn àǹfààní mi bóyá táwọn ò ní. Kò sí súnà jù wá lọ, wàláhi thumma billah, kò sí súnà jù wá lọ, wàláhi thumma, wàláhi thumma billah, wàláhi thumma billah. Bí kárẹ̀ láti gbé mọ́mí súnà. Àwọn ní alùsúnà kalẹ̀ mà l'Ógbómọ̀ṣọ́. Ok, gbogbo àwọn gbogbo Ògbómọ̀ṣọ́, àwọn yòókù èsì alùsúnà. Ẹ̀ sì tó fẹnu yín sọ pé àwọn tí wọ́n gbà fáwọn bàbá, àwọn tí wọ́n fẹ́ dà lúrú Ògbómọ̀ṣọ́ yìí, ẹ mọ̀ bú àwọn alùsúnà, ẹ tijú àti bú wa, ẹ tijú àti bú wa. Lódodo, àwọn kan lè láṣejù, ó ṣe wà nù wa náà lọ́wọ́ nù yín. Bẹ́yìn Súfí báwọn kan ṣe láṣejù nù yín, àwọn kan sì wà nọ́mbà nù wọn láṣejù. Bẹ́ẹ̀ náà ni nínú àwọn alùsùnà, àwọn kan bẹ tí wọ́n láṣejù, tí wọ́n máa bẹ̀lú àtẹ́lẹ̀ àwọn kan, tí wọ́n máa sọ̀rọ̀, tí wọ́n máa dákọ, ẹ sì á máa kó gbogbo wa papọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe wílẹ̀ kan, àwa láwọn ẹni táwa ń respect gidi gan, táwọn láwọn bàbá wa, àwọn bàbá wa Sheikh Adam, wàláhi àlè kọ́ yẹn wọn kéré. Bẹ́ẹ̀ ni kàbá tẹ̀ fẹ́ kọ́ yẹn wọn kéré, èmi ò tó bẹ́ẹ̀, torí pé ọmọ ọmọ lèmi jẹ́ fún wọn nídìí kéwú, torí pé markazi ni mí. Àáfà àtọkọ mi ń kéwú tó tí ò rújú, tó kílẹ̀ nílùú jọ́sìn, inú àwọn àgbà ọmọ kí ó Sheikh Adam ni wọn, nínú àwọn àgbà ọmọ kí ó Sheikh Adam ni wọn, Sheikh Ahmed Abdulsalam, professor, tí wọ́n sì kọ́ àwọn àgbà àgbà àfà, àwọn àgbà àgbà àfà tí wọ́n bẹ markazi lónìí, wọ́n kọ́ wọn ní markazi. Àwọn náà bẹ̀lẹ̀ yìí, àwọn ni wọ́n kọ́ mi ń kéwú, ọ̀dọ̀ ọmọ ti kéwú láti kéke, èmi nìkan kọ́ sí ibo kéwú mbẹ́. Alùsùnà kátà ẹ̀ màrí tó rọ́pò nìkan náà lálùsùnà lÓgbómọ̀ṣọ́ tẹ́ ẹ̀ màrí, òun náà kéwú mbẹ́, ọ̀dọ̀ ẹnìkan náà gbé kéwú. Ọlọ́run sì tó ní ká wọ́n síwájú wa, wọ́n síwájú wa, a sì tó bá wọn Mẹ́dínà, a sì bọ̀wọ́ wọn, wallahi, a sì sàpọ́nlé wọn. Ṣùgbọ́n àwọn ní kò sáyè fún wa lọ́dọ̀ wọn, àpẹẹlẹ yóò sì máa wà níwọ̀n bá bó ṣe wà. Ìjọ tí wọ́n sọ pé àyè ń bẹ lọ́dọ̀ wọn, alhamdulillah. Tí wọ́n ní kò sáyè, ọ̀gá làwọn náà ń bi tá wa, wallahi ọ̀gá ni wa. Ṣùgbọ́n a gbé ìjọ ganjù sílẹ̀ fún ẹni tí Ọlọ́run bá fi sa síwájú fún wa, Dr. Yunus Talha Ayilara. Níta ní kí gbogbo ẹ alùsùnà Ògbómọ̀ṣọ́ ṣe nù, àti gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́. Àwọn tí wọ́n láwọn ọ̀gbà fún, àwọn tí wọ́n láwọn ọ̀gbà fún Ìmáàmù Talha, àwọn nìkan lẹ̀ wọ́n yìn pa àwọn nìkan lálùsùnà tí wọ́n ẹ ṣe súnà tí wọ́n pè yín sí láti ẹjọ́ yìí kí Ìmáàmù Talha àwọn tó dé. Ẹ ṣe jẹ́ alùsùnà kẹ́ máa ṣe súnà. Ẹ wá lúgọ síbi tí àbòsí ti gbéjọ dà yín papọ̀. Ẹ lọ lúgọ síbi tí àgbòsí tó ti gbéjọ dà yín papọ̀. Ẹ wá sọ pé gbogbo àwọn àtàṣẹ́kù àìsí alùsùnà àtọ́dá alùsùnà kàkẹ́ ẹ̀ mà l'Ógbómọ̀ṣọ́.
Èèyàn kan náà ni ẹ̀ ní kọ́ sọ̀rọ̀. Sheikh Ali Mesa alùsùnà, àwọn tó ti fojú wí náà, tí wọ́n ti fojú wí náà súnà l'Ógbómọ̀ṣọ́ látọdún kan tó bí ẹni tẹ́ ń wí kan tó bí àwà yìí. Torí náà alùsùnà pọ̀ l'Ógbómọ̀ṣọ́ o. Àwọn tó kẹ́kọ̀ọ́ tó ń tọ́ wọ́n sì pọ̀ nílẹ̀ Haúsá yìí. Doctor báyìí, doctor báyìí, doctor in Sharia, doctor in Local Arabiya, doctor in Al-Qur'an, doctor apọ̀ gidi, kí mọ́ni apọ̀ bàjẹ́, apọ̀ gidi dáadáa nílẹ̀ Haúsá yìí tá a jọmọ̀ Ògbómọ̀ṣọ́. So bí tó gbé lọ ní pé a gbà fún Ìmáàmù Talha Yunus Ayílára lásìwájú imam, bàbá wa imam, mo fi Ọlọ́run bá bẹ̀ yìí. Àwọn tẹ́ ẹ rí pé wọ́n bá yín sọ tó jẹ́ pé ah, ìmọ̀ràn dáadáa ni, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ lò ó. Mo sì fi Ọlọ́run bá bẹ̀ yín, ẹ gbìyànjú gbogbo ọ̀nà táyà pé ẹ gbà níwọ̀n bá bẹ́ẹ̀ ṣe ń gbìyànjú tẹ́fì fún àwọn ẹ̀ńtọ́ ẹ̀kẹ́ fún sùúrù ní agbọ̀n kínní, agbọ̀n kejì, agbọ̀n kẹta, ẹ bá fún wọn sùúrù. Ṣùgbọ́n ẹ má jẹ́ kẹ́rù báyìí, ẹ sì máa ń mì lórí súnnà o, torí bí tọ́rọ̀ wà nìyẹn o. Gbogbo tó bá fìtínà ilẹ̀ ni pé ẹ ń pèpè sí di súnnà ni o, ẹ sì dúró lórí at-tawhid gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wí nígbà tí wọ́n bí yín léèrè ní interview pé tá ẹ bá fi lè tiẹ̀ dì máàmù kí lè rè pẹ́ ṣe, ẹni ẹ̀kọ́ àwọn aráàlú Ògbómọ̀ṣọ́, ẹ̀kọ́ àwọn aráàlú Ògbómọ̀ṣọ́ ní, ẹ̀kọ́ àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ ní at-tawhid. Tawhid yìí náà làwọn ènìyàn ọ̀fẹ́. Wa ma naqamu minhum illa an yu'minu billahi al-aziz al-hamid. Ìmáàmù Tọ́lá kò lẹ́sẹ̀ kankan, ibi tọ́rọ̀ wà nù, ibi tọ́rọ̀ wà gan-an nù, ibi tọ́rọ̀ wà nù pé ọ̀rọ̀ tawhid, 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 ibi tá ṣe jù Ìmáàmù Tọ́lá wà nù. Ẹ má jáṣẹ́ kó ń bẹ́ o, tawhid gan-an náà lánàá ìdì. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, Ìmáàmù Tọ́lá wọn ò tí ì pèpè sí súnà tó o, wọ́n ẹsẹ̀ mẹ́yẹ bọ̀, wọ́n ẹsẹ̀ mẹ́yẹ jáde bọ̀ lápò yìí o. Ibi táwọn expect Ìmáàmù Tọ́lá ò tí ì ṣe o, wọ́n gbìyànjú ní o. Ìmáàmù Tọ́lá, ẹ fi kó súnà o, ẹ fi kó súnà o, ẹ fi kó súnà l'Ógbómọ̀ṣọ́. Ọ̀rọ̀ tọ̀hídì ẹ fi kó o. Èyí tó ẹsẹ̀ mẹ́yẹ bọ̀ lápò tí ń dún àwọn èèyàn yìí, ẹgbẹ́ jáde tán kámọ́ pé tọ̀hídì làwọn ìtọ́nà ọba ní káwá sí láyé nù súnà.